At More Care Services, our team are here to provide you with first-class care that supports all of your individual physical and mental needs. Approaching everyone individually, we carefully look at ways of identifying and implementing a personal support plan that will accommodate all of your living requirements, whether that be regular live-in domiciliary care or simply help with regular housework. To find out how we can help you, why not give us a call today?
What are friends for? There is time for everything in life. Sometimes you feel like smiling. Sometimes you just feel like laughing. Sometimes it's time for you to ponder over your life. The best of people around you are those who will reinforce you, who will help you, who will give you shoulders to lean on. Those are true friends. But there are good friends and there are not so good friends. Time, time, time will surely tell. And on that note, I welcome you onto Kajose, a special program conceived to empower people, make you see light and life around yourself, empower you, make sure that you are useful to yourself, your community, your nation, and the entire human race. My name is Olawale Hassan. I have the greatest of pleasures to welcome the Chief Executive Officer of Angift Foundation and the person of Princess Aderonke Adelowo with me on the program today. You are welcome.
Thank you very much. Good morning, good afternoon, good evening, wherever you are watching us from. This is your daughter, your sister, your friend, Aderonke Adelowo. Ẹ jẹ́ ká jọ ṣe. Let us do it together.
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní pé àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí, kí wọ́n gbé kémi gbé ló ń jẹ́ kí ẹrù fúyẹ́. The program is a bilingual program aimed to help us shape our culture as well as ensure that we are well fed. A máa mú díẹ̀ ní Yorùbá, a mú díẹ̀ ní Gẹ̀ẹ́sì kó ba lè yé gbogbo wa náà ní. Kókó ètò yìí gangan ni pé kí a róra wa lákin, kí a má ṣọ̀lẹ, but a ti mọ̀ pé ibi tá a ti ń ṣiṣẹ́, tá a ti ń ṣiṣẹ́ náà la ti ń jẹ, kébi má pa gbogbo wa. Wọ́n fẹ́ fi kíní kan dá wa lójú tá a bá ti bẹ̀rẹ̀ báyìí, àdúrà ni ó, torí pé àdúrà ló lè ṣe, àbí kí lẹ́rú wí?
Bẹ́ẹ̀ ni o, òun ni o, agbára kọ́.
Àdúrà ló lè ṣe, agbára kọ́ o, àánú Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká ṣe àdúrà.
Yes, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Ọba tó ṣọ́ wa láti last week, tí kò jẹ́ kí a ti di èrò hospital, tí kò jẹ́ ká ti di èrò mọ́ṣúárì. Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe mímọ̀ ṣe wa àbí mímọ̀ ṣe wa ni?
Rárá o.
Rárá, kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe agbára wa, kì í ṣe títóbi àwa lẹ fi dá wa sí o bàbá.
Rárá o, rárá. Bàbá.
Kì í ṣe mímọ̀ ṣe wa, ó ṣọ́ wa títí dọjọ́ òní. Nǹkan náà tí ó wá fi ń dá wa sí, tí kò fi gba ẹ̀mí wa, kí èṣù ẹ̀ṣẹ̀ kó má ṣe ba nǹkan náà jẹ́.
Àmín o, àmín o.
A wá pè yín sí orí ètò Kájọṣe ní ọjọ́ ti tèní. Bàbá, ẹ jẹ́ ká jọ ṣe.
Amen.
Bí orílẹ̀-èdè wa bó ṣe máa tùbà tó máa tùṣẹ, Olúwa Ọlọ́run, ó dọ̀wọ́ yín. Nítorí pé kí ni ẹ sọ nínú ìwé mímọ́ yín, ẹ ní gbogbo nǹkan tẹ̀yin Ọlọ́run dá dáradára ni.
Dáradára ni o.
Gbogbo ìyà tí à ń jẹ lọ́wọ́ báyìí, ayé èṣù ẹ̀ṣẹ̀ òun ni ó fà á. Ah, bàbá, tá a bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, àtún fi tòsì fà á mọ́ra ni. Ẹ wá fà wá mọ́ra.
Amen.
Ẹ bá wa tún orílẹ̀-èdè wa ṣe.
Àmín o.
Kí àwa kí ó láyọ̀ ká wá lè yìn ín lógo torí ọmọ yín nìkan ṣoṣo, Jésù Kristi Olúwa wa.
Amen. Amen. A ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu nìyẹn. Ẹ ti mọ̀ pé tá a bá ti bẹ̀rẹ̀ báyìí, kò sí pa àtún dúró mọ́. It's now time for us to look critically at a very, very important topic on the program today. And let me quickly remind you, this is an interactive program. You can call in on the program. The number to call is 020 800 46100. Again, 020 800 46100 in case you want to get in touch with us on the program. And don't forget the option 9. Option 9. Just depress option 9 and you are live on the program. In case you're calling from outside the United Kingdom, make sure you add the +44. That is the code +44. That's the code to get across to us on the program. Láti mú ìṣáájú, òun náà ní ká fi ti Olúwa síwájú.
Bẹ́ẹ̀ni.
Báyìí, kí ni kókó ọ̀rọ̀ tí a ti fẹ́ gbéyẹ̀wò? Kí ni kókó ọ̀rọ̀ tí a fẹ́ sọ lórí ètò ní èní? A fẹ́ wo pé ipa wo ni ẹgbẹ́, irú àwọn ẹgbẹ́, ọ̀rẹ́, àwọn tá à ń bá rìn, ipa wo ló máa ń ní ṣe nípa ìrónilákin? Kí ni irú àwọn ọ̀rẹ́ tí a máa ń bá rìn, àwọn ọ̀rẹ́ tá à ń bá sọ̀rọ̀, àwọn alábàáṣe wa, ipa wo ló ní í ṣe nípa ìgbésí ayé wa? Báwo la ṣe ń dá wà?
Bẹ́ẹ̀ni.
Báwo la náà ṣe ń rọ́wọ́ fi sẹ́nu? Kókó nǹkan tí a fẹ́ gbéyẹ̀wò lónìí nìyẹn. The program will look at peer group influence on youth empowerment. Peer group influence on youth empowerment. Bóyá kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ yín náà ni. A bá ń sọ̀rọ̀ nípa pé àwọn alábàáṣepọ̀. Ta ni alábàáṣepọ̀? Ṣé ẹni tá a kàn rí ní ojú títì àbí ta ni a lè tọ́ka sí gẹ́gẹ́ bí alábàáṣepọ̀ náà?
Yorùbá bọ̀ wọ́n ní pé fi ọ̀rẹ́ ẹ hàn mí kí n tó mọ irú èèyàn tó jẹ́. The kind of group, the kind of friends that we keep determine the kind of person we are. It determine the kind of person we will be. So, group tí à ń kó, ó jẹ́ nǹkan pàtàkì nínú ayé àwọn ọ̀dọ́ wa because àwọn ọ̀dọ́ wa, they are vulnerable. So whatever you plant in them, òun ni ó máa determine nǹkan tí wọ́n máa become.
Well, I can also add to that that birds of similar feather flock together, because when you choose the kind of people you move around with, they have a very, very important influence on you.
Fly together. That's right.
Before you even choose your friends, those you move around with, you will look at some values. You have shared values. The kind of things they eat, probably the kind of clothes they wear, the places they love to frequent, the choice of words they use in expressing their thoughts, even their dreams, aspirations.
That's right. That's right.
All these will determine who you can easily cope with.
That's right.
Tí ẹnìkan bá ń gbé, tẹ́nìkan ń já sílẹ̀, tẹ́nìkan ń fà sókè, tẹ́nìkan ń já sílẹ̀, irú ọ̀rẹ́ bẹ́ẹ̀ kì í pẹ́ rẹ́já.
Bẹ́ẹ̀ni.
But when you want this, I also want it. Before we know it, we'll be able to cooperate and move on together. Irú eléyìí ló máa ń tọ́ka irú ọ̀rẹ́ tí a máa ń wọ́n ní ẹgbẹ́ ẹyẹ lẹyẹ ń wọ́tọ̀.
Àfẹ́. Lẹ́yẹ wọ́tọ̀, bẹ́ẹ̀ni.
Kí ni kan tó wá ní? Talking of peer group influence. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní bí àgùntàn bá bá ajá rìn, á jẹ mí.
Bẹ́ẹ̀ni.
Bí àgùntàn bá ti àmọ́ àti wọ́n pàgùntàn tiẹ̀, kí ló ń jẹ? Ewé ni.
Bẹ́ẹ̀ni. But tó bá bá ajá tó ń jẹ̀gbẹ́.
Tó bá di pé àgùntàn tí wọ́n ń bá ajá rìn, àyàn tí wọ́n nǹkan tí ajá ń jẹ, òun náà fẹ́ bá a jẹ.
Yes o.
Eléyìí gangan ló wá bí kókó ọ̀rọ̀ wa ní èní.
Mhm.
A sọ̀rọ̀ nípa pé kí ni ó tiẹ̀ ń jẹ́ ọ̀rẹ́.
Mhm. Mhm.
A sọ̀rọ̀ nípa kí ni nǹkan tó máa ń jẹ́ kíyàn tọ́ka irú ọ̀rẹ́ tí èèyàn máa jẹ́ àti pé ipa wo wá ni wọ́n máa ń kó.
Èèyàn máa keep. Mhm.
Oríṣiríṣi ọ̀rẹ́ ló wà o.
Ó ní o.
A kọ́ mu láti ibi àwọn playmates.
Yes.
Some friends or peers are simply your playmates.
Yes.
The kind of sports you engage in.
Mhm. Mhm.
If you love football, very, very likely among your friends, if you have about 4 or 5 of them, you may have 2 or 3 who are also interested in football because you need people to play football with.
Mhm. That's right. Mhm. Mhm.
Yàtọ̀ sí ṣé oríṣiríṣi ọ̀rẹ́ bí rẹ́mi wò la tún ní?
Yeah. We have schoolmates as well. We have member of youth club. We have some that are at school, courts, some are in courts.
Yeah, of course.
So we have some social, yes, social gathering, party.
Probably social groups, political groups, part
Some like to go to party.
ó wà ńbẹ̀.
Yes. So smokers, drinkers, and we have group from churches, mosque. So and yes, that's right.
That is faith-based peer groups. These are many more.
Mm-hmm, mm-hmm,
We know very well that you are also having examples on your mind. These are what we are referring to.
mm-hmm.
Oríṣiríṣi groups ló wà.
Bẹ́ẹ̀ni, workmates.
Ó tẹ̀lé jẹ́ bí iṣẹ́ tiẹ̀ ní lẹ́tẹ̀ pàdé ní gbogbo eléyìí ó ń tọ́ka pé nǹkan kan lé ó pa ẹ̀yin èèyàn pọ̀ lẹ́fi di pé ẹ fi ń ṣe ọ̀rẹ́.
Bẹ́ẹ̀ni. Mm-hmm, mm-hmm.
A wá rí i pé tí a bá jẹ́ ọ̀rẹ́ tí a mú láti ibi yálà ilé ìjọsìn, irú àwọn nǹkan kan wo ló máa ń wọ́pọ̀ lára wọn?
Mm.
Nínú wọn máa wà tó jẹ́ pé a fẹ́ máa ka Bíbélì ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nínú wọn máa wà tó jẹ́ pé tó bá tásìkò ìrun wákàtí 5 kò sí ni á ṣáà wá ọ̀nà, á pe àwọn yòókù pé ẹ jẹ́ á lọ kírun o, ẹ jẹ́ á lọ kírun o, nítorí pé ẹ̀sìn ni ó pa wọ́n pọ̀.
Mm-hmm, mm-hmm. Bẹ́ẹ̀ni.
Tí kan ní wọn bá hùwà kan tí ò dáa, ìkejì, ah brother kinní kan, ẹ bá dẹ̀ má ṣe báyìí, ah sister kinní kan, ah irú ọ̀rọ̀ tẹ̀lé sọ yẹn kò Kristi ò fẹ́, Kristi ò kọ́ wa bẹ́ẹ̀, nítorí ẹ̀sìn ni ó pa wọ́n pọ̀.
Mm-hmm. Bẹ́ẹ̀ni. Kò yẹ kẹ́ sọ. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ká ní pé àwọn méjì náà nìyẹn tí wọ́n wá pàdé ní ilé ọtí tó yẹ pé ilé ọtí náà ti ń pàdé tiwọn, kò sọ̀rọ̀ Bíbélì sọ pé, kò sọ̀rọ̀ pé àwùsù bí láì, kò sí yẹn nínú ẹ̀.
Mm-hmm. Ẹ̀hẹ́n. Kò sọ. At all, at all, at all.
Ọmọ fún mi ní kò kán bẹ̀ yẹn, èyí tó máa cheers.
Ẹ̀hẹ́n. Bọ́n ṣe máa obìnrin, ọ̀rọ̀ obìnrin náà fẹ́, ẹ̀hẹ́n, àní níbi ọtí gan, ọ̀rọ̀ gidi wo náà fẹ́ sọ níbi ọtí?
Tó bá pọ̀ obìnrin náà dẹ̀ ní, nítorí pé obìnrin ò ní nǹkan míì náà, ọ̀rọ̀ ọkùnrin náà làwọn náà máa sọ, àbí mo parọ́? Wọ́n máa ń sọ̀rọ̀ business, wọ́n máa ń sọ̀rọ̀ business.
Èèyàn tó ti yóò lè bá mi sọ̀rọ̀ business kí n take it serious.
Ó ṣeé ṣe kó jẹ́ pé business báwo la ṣe tún máa mú sí ara náà ni, ara ẹ̀ náà ni. Ó jọ bí eré.
Yeah.
It seems as if we're just cracking jokes, we're just laughing, but it's something very, very important because the kind of friends you keep will surely determine how far you can go, or how well you can live your life, how easy your goals in life can be achieved.
Mm-hmm. Mm-hmm.
These and many more are the things we are looking at. Now, how do we get drawn into any of these groups? Ká mú láti bí bóyá ẹgbẹ́ ti cult ní school ni.
Yeah. It all depends on, I will go back to parents, home training.
Okay.
Because ọmọ tí wọn ò bá kọ́ tàbí ọmọ tí wọn ò mójútó, let me put it that way.
Torí kò sẹ́ni tó máa bí ọmọ tí kò ní kọ́.
Yes. Bẹ́ẹ̀ni, ọmọ tí wọn ò mójútó. Because these days our parents àti so busy jù tó jẹ́ pé àti ẹ̀ wo àwọn ọmọ wa. Definitely ọmọ tó ti join cult, èèyàn máa máa rí sign nínú ilé bó ṣe ń behave. Although àwọn ọmọ mi máa ń pretend, but òbí ó láti, a ní láti súnmọ́ àwọn ọmọ wa dáadáa. Ká make them, we should make them our friend.
Friends.
So that they can talk to us. I will give you an example.
Okay.
My daughter, when she was at university, one day she came home. I was talking to her, I said, "Ah, my dear, how was school today and this and that? How do you get to school in time?" Or she told me that one man gave her a lift, neighbor.
The lift.
And I said, "Neighbor gave you a lift?" And I said, "Oh, where do you know him from?" He said, you know the sister. I said, "All right." So and he now, because I was talking to her like a friend.
Okay.
He now told me, "Ah, mommy, ẹ jẹ́ kí n dẹ́rìn pa yín, man yẹn tó ti marry, ó wá sọ pé òun fẹ́ fẹ́ òun. Ó ní pé màá ra kinní fún ẹ, màá ra gbá fún ẹ, màá rà wo fún ẹ." Mo sọ fún pé kí ló fẹ́ rà fún mi tí mummy mi ò lè rà fún mi?
Good. Tí mi ò ní, tébi ẹ̀ ń pa mí.
I'm not that type.
That is being drawn gradually into what ordinarily such a child had not been brought up to do.
You know? You can imagine. So I was so impressed wípé ọmọ yẹn lè open up fún mi.
Because you've been able to build kind of trust between you and your daughter.
That's right. So I was able to check it and warn her and monitor her.
To check it,
And I said, somebody like that, please, anytime he comes your way, just don't say, tell him, "Excuse her, please, I don't want you to give me a lift today."
steer clear from him. Uncle, ẹ jọ̀ọ́ ẹ sún.
So and it all ended like that. So I'm just giving you an example. Kó jẹ́ pé nígbà yẹn mi ò jókòó tọmọ mi ká jọ sọ̀rọ̀, bóyá man yẹn ò bá tún ti wo ọgbọ́n míì tó fi máa mú ọmọ yẹn mọ́ra.
Bẹ́ẹ̀ni. Ọmọ yẹn mọ́ra, tó máa fojú ẹ̀ mọ́ra.
So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni mistake táwa parent máa ń ṣe.
I will also touch briefly about on the role of parents. Sometimes when parents are too harsh, when they're too hard on the kids, or it's a matter of just giving instructions to your kids without listening to them. They also have their ideas.
That's right.
They do have their own concerns, their fears, their dreams. If you don't give them the chance to express it, you may not be able to correct it if it's wrong.
That's right.
You may not be able to encourage them if it is right. So giving and taking is very important. Communication is very important between parents and the kids and their children.
Parents, yeah.
That's one. Secondly, is that if you were too busy, you never had time for your kids, automatically anyone who pretends to love them, anyone who pretends to listen to them, they will cling closer to that person because they seem to have what they are lacking in their parents.
Go with that person, yeah. Yeah.
Is very important. Ọmọ mi gan pàápàá kò tiẹ̀ ní fẹ́ ya ìyàkuyà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ṣá, pressures àti pé ọmọ gbogbo wa ni, gbogbo ẹ̀dá ni, we are social beings.
Nínú ilé. Bẹ́ẹ̀ni.
We want to associate, we want to belong, so to speak.
Yeah.
So if your friends, who probably your neighbors, or you meet at work, or you meet at school, or at one organization or the other, or clubs, if your friends are used to doing something, you also want to be part of it. You also want to do exactly what they are doing.
Definitely.
It's very important for us to check this.
That's right.
If we now chose that these are the kind of people I want to move around with, tó bá ń dé fìlà bákan, ìwọ náà fẹ́ máa dé irú fìlà yẹn.
Ìwọ náà fẹ́ dé bẹ́ẹ̀.
Tó bá ń wọ bàtà kan, ìwọ náà fẹ́ máa lé pé kémi náà kí n nílùú bàtà yẹn.
Bẹ́ẹ̀ ni o.
Tó yẹ pé wọ́n ń jẹun bákan ni, ní pé ẹ ti máa wò ó jẹ́ pé irú aṣọ kan náà ń wọ̀, irú irùngbọ̀n kan ni wọ́n ń dá sí. Ok, irú ètò wà ń tà ń sìn òun rèé, èmi náà fẹ́ fi sílẹ̀.
Òun lèmi náà fẹ́ ṣe.
Bóyá wọ́n ń ṣe irú style irun kan ni, èmi náà fẹ́ ṣe irú style irun yẹn.
Yeah, you are right.
Gbogbo eléyìí peer group influence ni, ó kéré gan lójú wa, but it's very important. Before you know it, the kids get used to it.
Honestly, it's like
Even adults.
laying a foundation now. Foundation tá a bá lay, òun ló máa determine building.
Òun ló máa determine báwo ni wall yẹn will be erected.
So it's we I feel pé bóyá nǹkan tá à ń sọ, kí ni wọ́n ń sọ lẹ́nu yìí, but it's really really matter. As parents, ẹ jẹ́ ká lọ ṣe àtúnṣe.
Because àwọn ọmọ yìí is the foundation ni wọ́n. So bí bàbá ṣe tọ́ wọn, ọ̀dọ̀ àwọn òbí lèmi máa bá sọ̀rọ̀ gan. Òun ló máa determine. Ṣe ok, ṣe ọmọ tí ó lọ sí school tó lọ kẹ́gbẹ́, wọ́n mu sìgá, wọ́n mu drug ní school, definitely you will notice it. Kò sí bọ́mọ yẹn ṣe lè hide ẹ̀, kò ó máa notice ẹ̀. Tí son mi bá dé láti school, màá máa súnmọ́, màá máa fọgbọ́n bá sọ̀rọ̀.
Bàbá òde and how are you?
Báwo ni wọ́n màá ní mo ń fọgbọ́n gbòòrùn ni.
Ìyá ń gbóòórùn ni o.
So gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, wàá ti mọ̀ láti ilẹ̀ wá, wàá ti tètè ya fà wọ́n mọ́ra pé, ah, wàá ti fà wọ́n mọ́ra, mọ̀ pé Ọlọ́run ló ń fún wa lọ́mọ tọ́ bẹ́ẹ̀, but àwa náà as parents, a ní láti ṣe ojúṣe wa, because àwọn ọmọ yìí, Ọlọ́run ti fi wọ́n fún wa, alágbàtọ́ ni wá.
Tọ́ bẹ́ẹ̀ ni. Adẹranjẹ̀ ni wá, á sì bí kálukú wa léèrè pé báwo la ṣe da ẹran wa jẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni, báwo ló ṣe tọ́? Wọ́n ní ọmọ tí a ò kọ́, òun ló ń gbé ilé tá a kọ́ tà.
Dakota. There's a particular point in relationship that we must watch out for. That is the point of initiation. You see, a child will not just change overnight. It's not an abrupt thing, but there is a particular point when the child will be convinced enough to say or to decide to go along with those peers, with those friends. Tó wá ti wá bọ́ tán bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àti kán máa fìyà jẹ wọ́n, àbí kán máa dẹ́rùbà wọ́n, àbí kán sọ fún wọn pé a máa fún ẹ ní nǹkan báyìí, wọ́n tẹ̀lé fún wọn ní nǹkan.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni,
Àwa ní nǹkan yẹn, wọ́n tún máa ń ṣe kinní kan, wọ́n á fún wọn ní nǹkan kan dání. Nǹkan tó ní pé kán mú dání yẹn, wọ́n á tún wá jí mọ́ wọn lọ́wọ́.
bẹ́ẹ̀ni,
Wọ́n á máa sọ pé nítorí nǹkan báyìí tó ti sọnù yẹn o, o gbọ́dọ̀ má ṣe báyìí, o gbọ́dọ̀ má mú nǹkan báyìí wá, o gbọ́dọ̀ má ṣe nǹkan báyìí.
ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, ah,
Oríṣiríṣiríṣiríṣi ọ̀nà òun ni. Ìgbà míì wà tó pé wọ́n máa ń fi àmì sí àwọn ọmọ lára.
ọmọ yẹn lára.
Tó bá fàmì sí wọn lára, gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí alágbàtọ́, ó yẹ ká ti mọ̀ pé nǹkan báyìí ó ti yàtọ̀ lára ọmọ, ká ya aṣọ, ká bí léèrè, ká ẹ má lè síta wọ̀, ẹ bá lè ta, ẹran lọ nìyẹn, àkẹ́ ẹran lọ nìyẹn.
Ó yẹ ká rí i. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ̀hẹ́n. Ah, èèyàn tún kí wọ́n kì í ṣe lílé síta kọ́.
Gbogbo eléyìí, àwọn èyí tó burú òun là ń sọ yìí, nínú ẹ̀ sì wà tó jẹ́ kó dáa.
A máa fà wọ́n mọ́ra ní àtàdúrà.
So it's not as if maybe we're just talking about negative peer group influences. Some, if you have a friend or you have a group of friends who are workaholics, for sure, before you know it, you will also come to enjoy working hard. If you have a group of friends, peers, who are used to reading, they are called Efiko. Before you know it, you also enjoy long hours of reading, of studying.
Yes, yes.
These are very good. Àwọn kan wọ́n pè wọ́n ní prayer warriors. Yálà ní mosque ni o, àbí ní church ni o. Before you know it, you are just praying for maybe 10, 15 minutes. These are people who will go on and on and on with all full concentration and faith in what they're doing.
Honestly. Yeah.
Before you know it, because they are your friends, you wouldn't just do your normal 5, 10, 15 minutes and stand up. No, you also want to join them, even if it's to linger on and on and on. Before you know it, you are also a prayer warrior.
Bẹ́ẹ̀ni.
That is positive influence. Ẹni tó bá jẹ́ pé ká mú eléyìí, ká fi kún eléyìí, báwo la ṣe lè sọ di owó ní ọ̀nà tí ó tọ́?
Bẹ́ẹ̀ni.
Òun ni àwọn ọmọ yẹn ni wọ́n ń ṣe ládùúgbò wọn. Okay, I'll even cite an example. While I was growing up, I noticed that some of my friends in the neighborhood, they would go out, make some money. How do you make the money? No wà tó yẹ pé ọmọ Mushin ni mi ò, ẹ̀jẹ̀ sí tí kí n tẹ̀yà sọ yẹn, ọmọ Mushin lèmi o. Nínú wà tó yẹ pé a ṣe conductor. Báwo máa ṣe ṣe conductor? Àwọn ará àdúgbò á dá ojú mi mọ́. Báwo ni mo ṣe?
Bẹ́ẹ̀ni.
Mi ò mọ bí mo ó dẹ̀ wọ̀n mi náà. Kì í ṣe pé bí ń pa mí nulẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ṣá, kí èmi náà kí n tiẹ̀ dá kan kan ṣe fúnra mi.
Just get yes.
Báwo pé báwo ni mo ṣe máa bá lọ, wọ́n bá mú mi lọ sí Yaba láti ilé wa ní òde olówó. A máa gba mọ̀nà Kalakuta, a máa gbà lọ sí ojú ẹlẹ́gba dé Yaba. Nígbà tá a dé Yaba, mo ní kí ni máa wọ́n fún mi náà bóyá bí ₦5 bí kíní kan, bí 50 kọ́bọ̀ bí kíní kan tiẹ̀ náà tiẹ̀ ń ta kíní náà gbà yẹn, odindi páàkì nylon bag. Ẹni tó bá ti ra ọjà ìjẹ́jẹ́, Àwa kóra nylon bag náà, àsáré náà sí, a lè fi pawó. Abára oní five, oní bí i ₦5 ni, no, bí i 50 kọ́bọ̀, bí i 50 kọ́bọ̀ nígbà yẹn, nǹkan tó máa fi pa, a lè fi pa nǹkan bíi ìlọ́po bíi mẹ́ta la máa fi pa.
Can you imagine? Uh-huh.
Extra eléyìí, mi ò tọrọ, mi ò dẹ̀ jí, inú mi dẹ̀ dùn pé mi náà.
Yes. Uh-huh. Yes. Uh-uh.
Àfìgbà tí sísà mi àgbà tó ń rí mi lọ́jọ́ kan, wọ́n ṣe ń lọ nìyẹn kẹ́rẹ́kẹ́, ẹ́ wálé, èyí tí mo tàkù lọ́jọ́ yẹn mo jùúlẹ̀ ni, bóyá màá rẹ́ni bá mi kó lé ní.
Yeah.
It shows peer group influence.
Yeah. That's right.
That was positive, though àwọn òbí mi wọn lọ́wọ́ sírú ẹ̀. Ṣùgbọ́n ó kọ́ mi pé kí n má jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ pé mú wá, mú wá, mú wá, kí lèmi náà lè ṣe.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ bá fi mí sídìí òwò, ẹ mọ̀ pé ẹ ọmọ alájẹ́ ni mí o.
No, ṣé tí ẹ rí, it's not easy. Ọ̀dọ́, wọn even gan wọ́n sọ pé ẹsẹ̀ ọ̀dọ́ ó máa ń yọ̀. So yes, period yẹn, period yẹn, because the time they spend outside is more than the time they spend in at home.
They are prone to making mistakes, committing some errors, blunders at home.
So èèyàn mọ gbogbo nǹkan tí wọ́n ń face níta. Àwọn ọmọ mi gan, wọ́n máa force wọn ni láti join group.
Bẹ́ẹ̀ni.
I remember my son, my first son, ó lọ sí school, right? Ó lọ kẹ́gbẹ́kẹ́gbẹ́. Okay?
How do we handle this?
Wọ́n ṣáà wà, wọ́n go, they are in trouble. So but bí wọ́n ṣe, mo ṣáà mo máa bá ọmọ yìí sọ̀rọ̀, máa bẹ́ẹ̀, máa ṣe àdúrà fún bí mo ṣe yọ kúrò ní fọgbọ́n yọ kúrò ní school yẹn, bí mo ṣe send ẹ̀ lọ sí abroad nìyẹn. No, not that pé bóyá owó yẹn ó wà o, but mo mọ̀ pé
Torí ẹ ti mọ̀ pé if you did not change his environment, it's going to affect his choice.
yes, 200 levels ló wà. Mo láti dá padà, mo láti mú kúrò Nàìjíríà. But lénìí,
Gbogbo èèyàn náà kọ́ ló wá láàyè ni, gbogbo èèyàn náà kọ́ ló lówó yẹn ni, gbogbo èèyàn kọ́ ló láǹfààní yẹn ni.
no, my dear brother, I know.
Mo ń gbọ́ o.
Sherry, let me tell you something. Kò easy fẹ́mi náà. Mo yá owó, mo ṣe gbogbo ẹ̀, mo ta gbogbo nǹkan because ahead.
Because you are convinced that this is something you can invest in.
So kì í ṣe pé bóyá ó easy. Mo fi ilé mo fi dúró, mo yá kò. It wasn't easy, my dear brother. But lénìí, ọkàn mi balẹ̀ níbi tí wọ́n wà.
To the glory of God Almighty.
Okay, ẹ sọ fún mi, tọ́mọ yẹn bá ti lọ di ọmọ amugbó,
Ọ ṣọ́kàn ìyá náà balẹ̀, ṣọ́kàn bàbá máa balẹ̀, òótọ́ ni.
ṣọ́kàn èèyàn máa balẹ̀?
Well, another thing that we should look at is grooming. You see, when we talk of grooming, it's not just by the snap of the finger people change. No, they are encouraged. Starting with smoking. By teaching people how to encourage people to smoke, after having a draw, wọ́n á fẹ́ atẹ́gùn sìgá, á fẹ́ sí wọn lójú, àti ní kọ́ mú o, wọ́n á fẹ́ sí wọn lójú, ó lè kọ́kọ́ wúkọ́ lọ́jọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Tó bá yá, aṣọ bá ní kí ló ń ṣe ẹ́, á tún fẹ́ sí, á tún fẹ́ sí lójú. Àwọn á sọ fún pé èyí tó tiẹ̀ fà as a second smoker is even more than àwọn tó ń fi sẹ́nu gangan.
More than ẹni tí tó fi sẹ́nu gan, yeah.
Ó yá, tọ̀ wò díẹ̀, tọ̀ wò díẹ̀, díẹ̀ ni ó yá, n kò fẹ́ fún ẹ díẹ̀ ni o, ó yá, àgbà lọ́wọ́ ẹ padà. Tó bá yá, àwa la máa ń fún ọmọ lójoojúmọ́, ìwọ náà ti rà lọ́jọ́ kan. Ìwọ tó bá sì ṣe èèyàn lálejò náà nìyẹn, ṣe kan kò mí, ṣe kan kóra rẹ, òun náà ní pé kó náà kó mú stick kan.
Bẹ́ẹ̀ni. Ṣe kan kóra rẹ. Bẹ́ẹ̀ni.
Before you know it, one stick will become two, will become three, before you know, it becomes a chain smoker.
Àti bẹ́ẹ̀ni. That's right.
Ó lè jẹ́ pé sìgá nìyẹn o, ó lè jẹ́ ọtí náà ni o, ó lè jẹ́ pé kódà lára nǹkan tó burú and which we must mention on this program is this criminal act of raping. One of them will trick a girl in and they will all have round on such a victim. It's an evil.
They are, yeah.
And once it starts,
Once it, they think it's a game, you know?
yes, they think it's fun.
It's fun.
Ah, sọ fún un náà pé ìwọ náà lọ mọ́ ẹnìkan náà wá.
Yes.
Before you know it, wọ́n ti ní àṣírí ara wọn. They are all in a gang. They are all criminals. Peer group influence lélẹ̀. Báyìí sọ lẹ́ẹ̀kan, Inú ẹ̀ wà tó yẹ pé ó dáa.
Èèyàn kan pè wọlé.
Yeah, I think we have a caller on the program, on the speaker.
There's a call. Yeah. Speaker.
So some of them are good, some are bad.
Mm-hmm.
Hello? Yeah.
Yeah.
Well, we're still expecting your call.
They will call back.
You can be a part of this program. We said earlier on that it's an interactive program, and we shall be very glad to have your views, your opinion on this topic, peer group influence on empowerment, on youth empowerment.
That's right. Yeah.
That's what we're looking at on the program Kajose today.
Mm-hmm. Mm-hmm.
I think I just want to, okay, there's another caller.
There's a hello.
Hello?
Hello.
Hello?
Hello, yeah, I want to be part of the Kajose program.
Okay.
Okay, may we know who is calling, please?
This is Dr. Ologwebi, London.
Oh, wonderful. You are welcome, ma.
Hello, my dear sister.
Hello, ma. Doctor.
Hello, ma.
You are welcome, ma.
Well done, well done, well done.
Thanks, thanks. Yes, ma.
This is Dr. Ologwebi on the line.
Yes. Good evening, ma.
Mr. Azad, good evening.
Good evening.
Princess, good evening, ma.
You are welcome.
Mm-hmm.
Well done, well done.
Your views on the topic, ma?
What you are discussing tonight is a very, very important topic.
Thank you, ma.
So, yes, good evening, ma'am. I've been following the program, and I just want to make some few contributions.
Okay.
Okay, ma.
Could you, doctor, doctor,
All right, on the issue of peer group.
inú mi á dùn tí ẹ bá lè ẹ má wo rédíò TV gangan, fóònù ní kẹ́ fi bá wa sọ̀rọ̀. Fóònù nìkan, fóònù nìkan. Hello?
Yes, so,
Hello, ma.
Yeah.
Yes, ma.
hello, hello.
Mm-hmm.
Yeah, we're with you now.
Yeah, I'm using my phone to talk to you.
Okay.
Okay.
I'm using my phone to talk to you.
Okay, ma. Okay, ma. We are with you, ma.
Because sometimes it just sometimes it ceases and then sometimes I hear.
We are with you.
So I'm going to go. I have 4 points that I want to contribute on the issue of peer group or children having to move with peer group.
Yes, ma.
So firstly, I want to, especially on the issue of parenting,
Yes, ma.
to thank God for your life, on the steps that you've taken, on so many issues that you face in parenting to ensure that your children do not bow to peer pressure. So I want to encourage parents.
Okay.
There are so many things that parents
Yes, ma.
join and they bow to peer pressure. So one of these is that, you see, children watch their parents, what the parents do. Children watch parents a lot, and parents do not know that the children are actually watching their behavior.
Yes. Mm-hmm.
Some parents,
Yes, ma.
Yeah.
and that might not work for children.
Mm-hmm.
I mean, for building them up.
Yes.
So the kind of group, the kind of friends that some parents keep will sort of speak volumes, and that will also encourage their children to keep similar friends.
Hmm. Mm-hmm. Mm-hmm.
So if you have seen your parents, if as a child you see your parents keep the right group or the right type of friends, that will encourage the children to also, I mean, that will motivate the children or set a good example for the children to keep the right set of friends.
Yes.
So it is important that parents also watch who they go out with, the group of friends that they have, because children always follow the footsteps of their parents.
Yes. Mm-hmm. Yes.
Let me give you an example. I remember when I was,
Mm-hmm.
Hello, doctor.
why are you not using gold? Why don't you buy gold on credit? Because I see people buy gold on credit, they buy jewelry on credit, but I will not buy gold on credit or jewelry on credit because I watched my mother while she was growing up that I did not find something like that with my mom.
Mm-hmm. Mm-hmm. Mm-hmm.
Sir.
That's right.
So whatever we want our children to become, we don't know that children sometimes take after us.
Mm-hmm.
So parents please need to improve On themselves and the kind of friends they keep, the kind of, I mean, association they keep.
Honestly.
So it's very, very important.
That's right.
That is number one.
Mm-hmm. Mm-hmm.
Number two, parents make mistakes. They think that giving money to their, I mean, so many parents are lacking in parenting. They go out to look for money and they think that once they're able to provide their children with money, that that is substitute for love.
Mm-hmm. Mm.
Money cannot substitute for love.
That's right.
So parents need to understand that, because when you give your children money, we see children of the rich.
Mm.
They take the money from their parents and they use it to, I mean, they use it for partying, for all sort of things with their friends.
That's right.
So it is important that parents sit back very well and ensure that
Hello?
the life of your children is very, very important.
Mm-hmm.
Following closely what your children do is very, very important, because no matter what we run after today, no matter the amount of wealth we get, in the future, if the children do not turn out fine, and the parents will weep.
That's right. Yes.
So it is important that today, whatever we are, you mentioned it, and it's very, very important.
Mm-hmm.
You mentioned it, Princess, that a lot of parents are too busy. If you are too busy today, tomorrow you'll be very, very busy on the wrong thing.
Yes.
Busy praying, busy going from one mountain to the other because of the children, because of I mean, for whatever they might have turned out to be.
Yes. Yes.
So may our children turn out to be godly children, to be people that will be very, very proud of.
Mm-hmm. Mm-hmm. You are right, ma'am.
Introduce your God. It is important that every parent, either you are a Muslim or you are a Christian, introduce your God to your children. If a parent is lacking in, I mean, you are not worshiping anything.
Yes.
Your children see that you are only worshiping work or you are worshiping money. That is how they will grow up to be.
Hmm.
So the fear of God, they say, is the beginning of wisdom.
Yes. Of the world. Yeah.
So it is important for parents to introduce the God that you serve. So it means even as a parent, serve your God. If you are a Muslim, follow your Muslim God very well. Let your children know that you are very, very serious.
Yes.
If you are a Christian, follow Jesus closely. Let your children know that, because that is what is going to encourage them to know the kind of friends they will keep.
Mm-hmm. Mm-hmm.
What and introduce your God to your children. That will determine the type of peers they will keep, and they will keep.
Mm-hmm. That's right. Mm-hmm.
And lastly,
Mm-hmm. Lastly.
Hello, doctor?
so many parents have made mistakes in the past, and these mistakes are very, very difficult to readdress now.
Mm.
But I want to encourage them. I have watched a program where I saw a girl, you know, Jeremy Kyle program in here.
Yes.
Yeah.
I saw a girl whose mother was an alcoholic.
Hmm.
And then the girl brought her mother to Jeremy Kyle show, appealing to everybody, please let me beg my mom, help me, I will
Appeal to her to stop.
Hmm.
therapy so that she leaves alcoholic behavior and become a normal mother. And Jeremy Kyle was saying, look at it, the mother has turned to daughter, and daughter has turned to mother.
Mm-hmm. Daughter has turned to mother.
So I want to encourage you and you, and have parents make mistakes.
Hmm.
But we don't have to build upon the mistakes of our parents.
Yes.
We always pray that we are better than our parents. So I'm encouraging all the youth that are listening to us all over the world, wherever you may be, please, life, it is important.
Mm-hmm.
Because you cannot say because your parents did, and you also continue to multiply the mistakes that your parents make by joining bad gangs or joining wrong peer group.
No, no, no. Hmm.
Whatever you join today is going to have effect on your life tomorrow.
Oh, yes.
So please, let us understand that we cannot continue to build upon the mistakes of the past. So wọ́n ní àgùntàn tó bá bájá rìn, á jẹ ẹ má jẹ́ kí ẹ̀yin ọ̀dọ́ wa abẹ̀yìn la forúkọ Ọlọ́run bẹ̀.
Ó máa jẹ̀gbẹ́. Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ kí àgùntàn yín máa bájá rìn mọ́.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá dẹ̀ ti ń bájá rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó yẹ kí ẹ yí padà ní ìsìn, kẹ́ ẹ ronúpìwàdà torí pé béèyàn bá jẹ̀gbẹ́ jẹ̀gbẹ́ jẹ̀gbẹ́, ṣé kìí ṣe àìsàn ló ń kọ lẹ́tà sí yẹn?
Yes. Kẹ́ padà. Amen. Oh, yes, now.
Téèyàn bá rìn ìrìnkúrìn, á nǹkan tójú ẹ̀ ò tí ò fẹ́ rí, ojú ẹ̀ máa rí.
Mm-hmm.
So wọ́n ní ìjàkùmọ̀ kì í rìnrìn ọ̀sán, ẹni abíire kì í rìnrìn òru.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá bẹ̀ sí ní rìn ìrìn tí ò tọ́, ohun tí ò fẹ́, òun náà ló máa rí. Ojú wa ò ní rí bí o, ojú yóò ní rí bí gbogbo ẹ̀yin ọ̀dọ́ wa
Bẹ́ẹ̀ ni.
Amen.
Àmín, àmín, àmín.
Amen.
Torí náà la ṣe ń bẹ̀ yín, gbogbo ohun tó lè jẹ́ kí ìgbésí ayé yín dá. Tẹ́ bá wo ẹ ní àwọn àwòkọ́ṣe gidi, àwọn àwòkọ́ṣe rere.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Pé èèyàn tẹ̀lé ní òbí tó jẹ́ àwòkọ́ṣe rere, tó lẹ́nu mi ní Jẹ́ pé alágbèrè nìyá tẹ́lòmíì ní. Ṣùgbọ́n àwọn èèyàn míì wà tá a lè fi ṣàwòkọ́ṣe níta tó jẹ́ pé a lè wò pé mo fẹ́ dàbí lágbájá, mo fẹ́ dàbí tàmẹ̀dò.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká múra gidigidi káwa náà lè bẹ́gbẹ́ pé káwọn àwọn ọ̀dọ́ wa ní Nàìjíríà, káwọn náà lè bá àwọn ọ̀dọ́ lágbàáyé, kán lè bá wọn pé, kán lè compete effectively, kán lè mọ̀ pé yes, àwọn orí wa pé ká má lu ọpọlọ wa sí nǹkan tí ò dáa.
Bẹ́ẹ̀ni. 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 Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á ràn wá lọ́wọ́. Tó bá lè ní ẹgbẹ́ tẹ ẹlòmíì kí lọ́wọ́lọ́wọ́ báyìí, mo bẹ̀ yín, ẹ dákun, ẹ jù wọn jùlẹ̀.
Àmín.
Ẹ jẹ́ ká mú ẹgbẹ́ rere, káwọn òbí náà ká bẹ̀rẹ̀ sí ká ní iṣẹ́ takuntakun tá a bẹ̀rẹ̀ sí máa ṣe. Bẹ̀ gbogbo àwọn ilé ìjọsìn wa náà, àti ṣọ́ọ̀ṣì o àti mosque o, ká bẹ̀rẹ̀ sí dá àwọn youth empowerment program sílẹ̀ ká lè fi jẹ́ káwọn youth kán bẹ̀rẹ̀ sí ní gbé nǹkan gidi ṣe, torí ọwọ́ tó bá dilẹ̀
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Lèṣù yálò.
Lèṣù ń lò.
lè dilẹ̀ ó lè tún bẹ̀ lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn ilé ìjọsìn wa náà, à ń bẹ̀ wọ́n, gbogbo ohun tó lè jẹ́ kí àwọn ọ̀dọ́ kí àkókò wọn kán lò fún nǹkan rere, ẹ jọ̀ọ́, jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbèsè.
Yes.
Ìkànnì Angíìsì ń ṣe yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ran àwọn ọ̀dọ́ lọ́wọ́. Ẹ jẹ́ kí gbogbo wa náà dìde ká jọ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ kú ètò.
Àmín. Ẹ ṣé.
Ẹ kú ètò.
Ẹ ṣé mà, ẹ ṣé, we really appreciate you.
So thank you very much, Dr. Bumi Ologwebi, for those wonderful.
Ẹ ti fún wọn lórúkọ. Bùnmi ti wá jẹ́.
Bumi kọ́ Dr. Ologwebi.
Dọ̀tún
Ẹ má bínú òjèrè. Dr. Dotun Ologwebi, for those wonderful contributions.
Olóògùn ebi.
Thank you so much, and we pray God Almighty will be with you too. Kò tún sí àwítúwì kankan náà mọ́.
Kí la tún fẹ́ sọ? Gbogbo nǹkan tá a fẹ́ sọ ni dókítà ti sọ.
Wọ́n ti kó lẹ̀, wọ́n ti kó lẹ̀.
Honestly.
Abúmbá kan tún rán létí briefly ní lórí ọ̀rọ̀ self-esteem. We need to build the self-esteem of our kids. Sometimes when a child joins his or her peers, he will be the alpha among them.
Yes.
Others would like to join him or her. They would like to look up to him or her.
Yes.
We should build their self-esteem. When you build yourself, the self-esteem of your child, that child will not just go on copying others, but we copy him or her is very important.
Others. The others we copy her. Bẹ́ẹ̀ni.
Likewise, ká tún mú lórí ọ̀rọ̀ father figure in the society, in the community.
Yes.
A lot of homes, probably because of one challenge or the other, ọ̀tọ̀ níbi tí bàbá gbà, ọ̀tọ̀ níbi tí ìyá gbà, kò wá tẹ̀.
Bẹ́ẹ̀ni, ọ̀tọ̀ níbi tí ìyá gbà.
And sometimes you may not even have the biological father, but the father figure will be the one tó máa ṣe ṣáì mọ́ ọmọ nínú ilé, tó máa lè correct ọmọ that a child will look up to.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
There's a difference between role model and father figure. Role model can be, of course, a man or a woman, male or female, someone strange, someone seen from far away, or someone very close to you. But a father figure in the house will be the one to be in control.
Bẹ́ẹ̀ni o.
Torí wọ́n ní bí ọmọ ò bá ṣe kinní kan, ọmọ bọ́mọ ò bá ọmọ bíbí òwe pọ̀ gan rẹpẹtẹ.
Jọ kinní kan àbí báwo lẹ kí lẹ fẹ́ sọ? Bẹ́ẹ̀ni.
Kókó ẹ̀ ni pé ọmọ gbọ́dọ̀ ní ẹni tó máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, role model ní o, àti father figure tó máa lè gbọ́rọ̀ sí lẹ́nu.
Bẹ́ẹ̀ni. Role model.
Nítorí pé wọ́n ní ewu ọtí ẹ̀ lólùbáwí, wọ́n bá lè yàn lólùbáwí, ọ̀rọ̀ ńlá gan ni o. Tí o bá sọ pé èèyàn lólùbáwí, ọkùnrin máa lólùbáwí, obìnrin náà máa, kódà àgbàlagbà ọkùnrin géńdé bàbá baálé ilé ó gbọ́dọ̀ lólùbáwí. Torí pé olórí ẹbí òun lolùbáwí tiẹ̀, olórí ẹbí lolùbáwí ti bàbá, bàbá lolùbáwí àwọn ọmọ nínú ilé, ọkọ lolùbáwí ìyàwó nínú ilé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó ní o, ó ní. Bẹ́ẹ̀ni.
Má ṣe báyìí, báyìí ni kò ṣe, ó ń wọ olùbáwí.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe pàtàkì kí a mọ̀ pé àwọn ọmọ wa náà ká fún wọn lọ́rọ̀ sọ nínú àwùjọ. Náà wọ́n á yàn, wọ́n á yanjú àdúrà ní a máa ṣe bẹ́ẹ̀ ká ara máa tún máa ká máa ká díẹ̀ lẹ̀ díẹ̀ díẹ̀.
Fáyọ̀, àmín. Tí Kẹ́mi sọ ti obìnrin because wọ́n ní pé ọmọ tó dáa ti bàbá ẹ̀, èyí tí ò dáa ti màmá ẹ̀ ni.
Tí bàbá ní.
Èyí túmọ̀ sí wípé àwa obìnrin, gẹ́gẹ́ bí dókítà ṣe bá wa sọ, a ní ipa púpọ̀ láti kó nínú ẹgbẹ́ tí àwọn ọmọ wa ń kó. Ọmọ láti inú ilé ni àwọn ọmọ wa ti bẹ̀rẹ̀ ẹgbẹ́. Ẹgbẹ́ tí wọ́n dẹ̀ ń kó, ẹgbẹ́ tí màmá wọn, what their mother belong to, òun ló máa determine, dókítà náà sọ́nsìn, ló máa determine irú ìwà tí ọmọ máa máa wò níta. Òkè, ṣé màmá tó jẹ́ pé gbogbo party ni wọ́n máa máa lọ?
Mo gbọ́, mo yà.
Ẹ́ wọ́n ní pé wise woman has a few but meaningful connections.
You cannot be going to party every time. Ọmọ tó ń rírù yẹn, tọmọ yẹn bá dàgbà, party náà ló máa máa lọ. Ẹ gbọ́ tí wọ́n sọ pé màmá àwọn ò gba àwìn góòlù rí. Àwọn ọmọ mi, wọn ò lè sọ pé wọ́n rí mi kí n gba àwìn góòlù rí tàbí mo gba àwìn aṣọ.
Ilé ẹ.
Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, ọwọ́ àwa òbí ló wà o, ọwọ́ àwa òbí ló wà o. Mo bẹ̀ yín, ẹ̀yin òbí, ẹ má gbé ogún, ẹ má gbógun party party lé àwọn ọmọ lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí ó ṣe pàtàkì. Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ yìí kán lè wúlò fún orílẹ̀-èdè. A rí pé gbogbo àwọn ọmọ tó ń dà lúrú lè ní àti ilé ló ti wọ́ wá.
Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde.
Bẹ́ẹ̀ ni, mo bẹ̀ yín. Ẹ wo ìlú wa bàjẹ́, adé ẹ̀yìn odi. Ọlọ́run fún wa ní opportunity láti wá sílùú yìí. Instead ká dẹ̀ fi tún ilé ṣe. Àwa gbàgbé ibi tá a ti wá. A bẹ̀rẹ̀ sí ní máa lọ́sẹ̀ẹ̀sẹ̀ ká máa múra kiri bí olóòní ọ̀fọ̀ní. Ọba Arísùn. Ẹ́ ká máa kiri abẹ
Ọ̀rọ̀ yìí àbí mi ẹ̀kì tó báyìí olóòní òfin ní.
ọ̀sẹ̀ ni wọ́n ní Túndé.
Olúwa.
Máa múra kiri ni tó máa máa kó kinní. And ẹ̀dẹ̀ wá wò Facebook tí wá tún wá jẹ́ kí ẹlòmíì bàjẹ́. Ah, aṣọ tí mo wọ̀ ní last week.
If majority of the population is being rendered useless, I wonder how productivity could be improved upon in such a community, in such a society, in such a nation.
Yeah.
And that's a great challenge that we as a nation are facing right now. Those who should be the powerhouse of production are there, lying fallow, getting disturbed, getting distracted. And if our powerhouse is
giftfoundation.org, admin@angiftfoundation.org. Ẹ send message sí wa. Ẹ lè pè wá, tẹ bá pè wá lórí tẹlifóònù nọ́mbà yìí, 02080046100. Wọ́n máa fún yín ní nọ́mbà wa gọ̀gọ́ tẹ́ ti lè rí wa. Wọ́n á fún yín ní nọ́mbà. Ẹ jẹ́ ká jọ tún Nàìjíríà ṣe. A bẹ̀ gbogbo everybody ni, oníṣẹ́ àdáni, churches, organization. Nǹkan tí a máa fi tún Nàìjíríà ṣe, ọwọ́ wa ló wà o. Ọwọ́ wa ló wà o. Ẹ má jẹ́ ká dúró de ìjọba mọ́. Ẹ jẹ́ ká little one tá a bá lè ṣe, tí àwa churches tá a bá dá youth kìíní sílẹ̀ ní church wa, tí a bẹ̀rẹ̀ sí ní see into youth empowerment. A rí i pé àwọn ọmọ yìí, a lot of them fẹ́ ṣiṣẹ́. A rí i pé àwọn ọmọ yìí, a lè tọ́ wọn sí ọ̀nà tó tọ́ àti bí àti tí ó yẹ. Each organization ká ní program fáwọn youths. Ẹ má jẹ́ ká jókòó, ìjọba ò tí ì ṣe, ìjọba ò tí ì ṣe, ìjọ wo la fẹ́ jókòó tí déjọba dà? Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ni, a ò ṣakọ. Ẹ lè darapọ̀ mọ́ Gift, kájọ tọ́jú àwọn youth wa, kájọ create program fún àwọn youth wa, kájọ occupy àwọn youth wa, because owó ọwọ́ tí ó bá dilẹ̀, òun lèṣù ń lò.
Productively. Lè ṣùn yá lò
Táwọn ọmọ yìí ò bá rí nǹkan kan ṣe, nǹkan tí wọ́n rí positive things fi life wọn ṣe, definitely wọ́n á lò ó negatively.
wọ́n á lò negatively.
Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ni.
So, and on that appealing note, we come to the end of the program. We hope you've learned one thing or the other, you've gained one thing or the other on the program. We are so much expectant of you getting in touch with us. And admin@angiftfoundation.org. Admin@angiftfoundation.org. You can also get in touch with us. Call the line 020-800 46100 and you'll be linked to Angift Foundation on that particular note. We thank you very much. We must appreciate the contributions of the Media and Program Department of Angift Foundation for the content Of this program, not forgetting the fact that we had a caller, Dr. Dotun Ologunebi, who contributed wonderfully well on the program today. We look forward to having your contributions too on the program. The program is coming to an end, but the discussion continues. You can link us up on Heritage TV, Amóhùnmáwòrán, and we definitely will reply all your questions on the program. Ẹ kí àwọn aráalé kó tó di pé a dágbére.
Ẹ ṣé gan gbogbo ẹ̀yin tẹ́ ń fi messages sílẹ̀. A máa go through ẹ̀ later, a máa reply yín. Ẹ ṣé. And also ẹ bá wa share program yìí because a ò mọ ẹni tí Ọlọ́run máa ràn láti wá bá wa tún ilé ayé àwọn ọ̀dọ́ wa ṣe. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀, àwa náà ló máa ràn lọ́wọ́, ló máa rán sí ara wa. So ẹ ṣé gan, we appreciate you, all the messages you've been sending, all the prayers. I really, really appreciate you. A tún máa pàdé láyọ̀ ní next week.
Láyọ̀ o. Bye.
Bye. Jẹ́ ká jọ ṣe, ẹ jẹ́ ká.
At More Care Services, our team are here to provide you with first-class care that supports all of your individual physical and mental needs. Approaching everyone individually, we carefully look at ways of identifying and implementing a personal support plan that will accommodate all of your living requirements, whether that be regular live-in domiciliary care or simply help with regular housework. To find out how we can help you, why not give us a call today?
Heritage Television, promoting African culture and heritage at its best. From talk shows that concern you to both local and international news that relates to you. From grassroots football to African children's programs. Heritage Television. We cover your social and special events like weddings, birthdays, church anniversaries, and so on, and broadcast them live on our apps and online. Heritage Television, broadcasting everything about culture and heritage. Heritage Television.
Heritage Television.
We've got it covered.
Got it covered.
Do download our apps on both Android, iOS, and Windows mobile platform. Heritage Television, your very own TV station.
Heritage Television, your very own TV station.